Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Maroto ló wá kù báyìí sí. Ẹ jẹ́ ká máa wọ ẹni tá a bá ti rí Maroto létí ẹ̀ ní party anywhere.
Ó wà lọ́wọ́ Sim Gold.
AJ, AJ, èmi máa ṣe investigation yẹn.
Ó ṣe ọkọ mi, mo trust àbúrò mi, bá mi ṣe, bá mi ṣe, ẹ bá mi wá jáde ẹni tán tà fún.
Láti rí iṣẹ́ Sàrótó earring ni màá tètè yáya fídíò máa rí AJ.
Sàrótò kọ Maroto, Maroto pé kán gbọ́ agbẹ́ Maroto, Maroto jáde.
Bá mi gbé Maroto.
Maroto earrings especially ni wọ́n kì í ṣe regular. Eléyìí sì Maroto ni, ṣó ti yé yín? This is Maroto, wọn kì í ṣe regular. Ẹ sọ fún wọn bí ẹ bá ti bá wa rí báyìí pọ́nkán design wọn kò kí ń common, ó ti yé. Ẹni ẹgbẹ́ Maroto etí yín, ta ló tà? Tó bá ti lẹ́ni tí ń ṣe pẹ̀lú Sim Gold àbẹ́ ẹ ṣé rí bí yàn ṣe mọ́ lè pẹ́, ẹ má jẹ́ ń sọ́n bíbá sódà ẹ̀ ní hàn ní ká mi. When I check the sell it off, the other sell it off by èyàn yẹn wá gbójú sí wọ́n rí pé Sim Gold nìkan ló ń follow information tán fún mi pé kí n lọ wo sell it off lórí Instagram, pé òun àárín òun Sim Gold, pé ọ̀dọ̀ wọn ni gold ẹ̀gbọ́n mi wà, àǹtí mi wà.
Sim Gold náà ló ní page yẹn.
No, there's another one that nobody is following. She didn't even use Sim Gold on this one, but she's the only one following it. And there's a number on it as well. So àwa lọ ń trace here and track number yẹn láti àná.
AJ, kí lorúkọ account ẹ ní pé òun nìkan ló ń follow yẹn?
Sell it off.
Yes, sell it off.
Just sell it off, right?
Page. Somebody that knows her said it's her page. That she's using that page to sell used gold.
I know she have used gold by Sims. I don't know about sell it off.
She that's what she's
Not the other sell it off by Sim o. The other one is not sell it off by Sim. See the one tí mò ń sọ.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká wò.
Ẹ wò ó, ẹ hold on. Òun rèé, sell it off wele. Ẹ lọ wò lórí Instagram. It's not, she didn't even put her name at all, Sherry. But only Sim Gold is following this page. So ó wà link. Can you see? Mo ń bọ̀. Hold on, hold on. I'm going, hold on. I'm showing, hold on. We accept all types of gold types, including used or whatever, ring, necklaces, bracelet, and more. Hold on, I'm going to open the link directly and I will have all of you see.
Wait, what's it called? Sell it off.
I can't find the page.
If the weighing machine is calibrated, it will automatically round it off to 140 gram. That is a goal. Ṣé rí òun làwọn èèyàn àwọn information kan tún wọlé sí pé sis, you got it right this time around. Sim Gold has your sister's gold. Òun náà tún ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi is with her. Mi ò já yóò pa.
Abike, what is it called again? What's the page called?
Oh,
Let me read this comment from Instagram. Oh, it's gone off. It's the comment is overridden with new one, so I can't see. But if you can put that back, that she claims to da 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 da. Okay.
Page deleted.
Ta ló delete page?
Àbíkẹ́, ṣé page tẹ̀ sọ lélẹ̀?
Mo ń bọ̀, ẹ hold on, mo máa ṣí page yẹn. Kò jẹ́ delete page yẹn. Tó bá delete page yẹn, ọlọ́pàá nìkan gbé dẹnu ọ̀nà ẹ̀. Mo ń bọ̀.
Sell it off by image.
Yes, sell it off by image. Yes.
By image.
Yes, it's by image.
One word.
Have you found it? Yeah, that's the one. Sim Gold is following, except that she has quickly unfollowed this one too. We have screenshots anyway.
Exactly.
Mo ti screenshot láti èmi tí mo ti jókòó sórí ọ̀rọ̀ wọn láti jẹta. Mo ń láti lé evidence kí n tó sọ̀rọ̀ náà.
Àbíkẹ́, AJ, she's following this page, but kò ṣe page ẹ̀ lélẹ̀. Kò kí ń ṣe page ẹ̀ lélẹ̀.
Òun ni mo sọ pé òun ni Sim yẹn náà ló ń fọ. You see this page gangan, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ wà lórí page yìí náà.
Used by Sim ló follow page.
Òun ni mo ń sọ pé òun ló ń follow ẹ. Àwọn èèyàn ń send evidence burúkú wọlé, wọ́n ti kúkú fọ́ gbogbo ẹ̀ lójú o.
But don't you think this page belongs to her?
I'm telling you, there's more to it. That's why we found Sim Sim Gold following it. And aside that, she also has another page where she market used gold, stolen jewelry.
And this person has a number too.
Yes, that's why I told people earlier on to start calling that number, track it down, get the information.
The number.
Ara knows where the jewelry, where she sold the jewelry. She should go return their money and give us the jewelry. Period. Now that everything is in the open.
It's a black person's page as well.
Guys,
Ara.
I have to go off one of the. Okay, hold on.
Ó dà pé èèyàn kan ti send link gold ẹ̀ ò page yẹn. Ó dà pé Sims Gold ló ní page.
A ní mo mọ nǹkan tí mò ń sọ, wọ́n link gbogbo ẹ̀mọ́ náà ni mo ṣe fọ́ gbogbo ẹ̀ pé ẹ jẹ́ ká gbé wọn bọ́ta.
Àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́.
Sell it off. Ṣe rí nǹkan tẹ́ ń sọ ni pé sell it off by image. Ẹ rí i pé wọn ò fi bẹ́ẹ̀ display. Tán bá ti tà fún wọn tán, ó wá níbi tán máa kó wọn sí. Ẹ máa rí i pé use gold ló wà ní gbogbo orí sell it off yẹn náà by image yìí.
Yeah.
You just show them behind the camera when they buy pa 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 pa, they look for who to buy them. There are some of the stolen items that they will not put. I'm not saying everything there is stolen o. Àwọn míì lè jẹ́ use nǹkan táwọn èèyàn ò fẹ́ mọ́ lóòótọ́ o, but do you understand? Eléyìí tẹ́ ẹ bá ti rí i pé wọ́n mọ̀ fún ara wọn pé stolen ni, àwọn gan ò ní gbé síbẹ̀.
But wait, Abike, can you also notice that there's hardly any information on the page?
Exactly.
There's no information.
It's like they are keeping it there for backup. The phone on it is what we should track, the phone number.
Wait, yes.
AJ, I don't know. There is this number.
But there's somebody's picture here.
Okay, there's one.
Mọ̀ bóyá ẹni tó dúró ní picture yìí.
Ẹ máa wò dáadáa, ẹ máa ráwọn míì tí ara ti tán like lórí ẹ̀. Ẹ máa rí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ CID pẹ̀lú wọn àti FBI. Ọpọlọ lèmi náà lò débi tá a bá dé ìta fi rí i pé.
AJ, oh no, I give it to you. You tried though.
Thank you, thank you.
Oh no, I give it to you. For that person to tell you that Sims Gold one in Indiana, you did your investigate to go on her page and take all that pictures, and she quickly go and untag herself with that video that she was.
They said the sell it off by image is legit. Well,
And don't forget, it's also a Nigerian American page. It has the flag of America and Nigeria.
And Nigerian.
Doesn't matter. People can see
So ṣe rí bẹ́ẹ̀ yẹn sìn, àwọn dúdú náà kó síbẹ̀.
No, what I'm saying is her.
Ṣe rí the only person tó lè help wá sìn òun ni Sim jeweler. She should just tell us what happened between her and her.
Ìyá wọn máa pè yín títí ọ̀la. Ọ̀la Ẹniọlá.
Tell us how the gold went. She should lay out her terms. If we are ready to negotiate, we will return the money, look for money one way or the other, whatever I owing her, and she should give the thing back to us or collect it from wherever they have sold it. Period. Kasikia? Hmm?
The girl don't deserve.
Okay, guys, me, I am tired.
Ìgbà wo lèèyàn wá máa ń change báyìí? Woman yìí máa ti change. Ta ló lọ join àwọn adigunjalè?
It's past 1 now and I need to go to sleep.
Possible.
I am not going, bóyá àwọn ti TikTok I continue lọ́la.
They are bringing ara.
I'm not going to come out on this case tomorrow. I just need my rest.
AJ, inú ẹ má ṣe bẹ́ẹ̀ o. AJ, ẹ wá, ẹ máa wá sórí TikTok. We don dey tell you since back then.
Orí TikTok èmi ò lè bá yín ṣèṣe òru tẹ́ ń ṣe ń bẹ̀ èmi kẹ̀.
No, èmi ò ń ṣèṣọ, èmi náà wá síbẹ̀.
Ẹ̀mí mi ò gbé, ẹ má bínú.
You o. Ẹ máa wá lẹ́kọ̀ọ́. Ṣé oríṣiríṣi péjì ara yìí?
Okay, Facebook, we have to go. Maybe some of you have to open, some of you have to open TikTok or Instagram.
Ẹnìkan ní ara alápá lókè.
Let's continue there.
Yes, because orí TikTok gan la yẹn tí àrà máa ti yọ jù.
Ah, Elédùmarè, ara máa sùn
Okay, I'm reading from you, oh, my person.
orí mi ó bọ́.
Eh. Okay, a lot is happening behind the camera now between all of them.
Orí àwọn awakọ̀ àwọn
I need to go.
Okay.
àwọn aláìní
Let them
I
tẹ́lọ́rùn.
negotiate. Let them negotiate well.
honestly need to go.
Let them negotiate well.
Let's go and negotiate. I will come back and update you guys
Everybody, good night.
Àbíkẹ́ negotiate
on whatever it is that we have concluded.
Later.
Let's see.
ara òní negotiate o.
A lot is happening. I can see that they are calling me that AJ, we need you here now.
Bye. Love you, love you, love you, love you, love you, love you.
So I need to go.
Well done.
Thank you so very much for being a part of today's show as well.
Bye.
When next you see me out, I'll be giving you another update.
Ìjọba lérí wa mọ́ kàbá o.
Till tá máa fi gba góòlù àbí ká gbowó wa.
Ẹgbẹ́ ẹni lè má lọ́wọ́ ẹ̀.
Kásíkíá ni màá bá back off. Thank you so very much. So you see, when Abike says she's going to dúró sórí case, you know she has a reason for saying that. She's not someone who does show for days or weeks.
Àròjù ẹ̀ mọ́ o.
Mi ò ráyè ẹ̀ ni, mi ò ráyè with anybody, but I hate cheating.
Ojú ẹ̀ lọ́wọ́ bóyá kò
I told you we'll find this gold where she sold it. The truth is coming out there. Thank you so very much.
for sure.
I'll see you again when I see you. God bless all of you. I gotta go finally.
Okay,
Bye bye now. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú ẹ̀yin náà.
bye.
Mo ń láti kúrò mbẹ́ yẹn sìn. Ẹ̀yin tí Facebook, ẹ̀yin náà.